Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
232. Ginger is available. Kí ni iṣẹ́ tí ginger ń ṣe? Kí ni iṣẹ́ tí ginger ń ṣe, guys? Kí ni iṣẹ́ ginger? Kí ni ginger ń ṣe? Iṣẹ́ wo lẹ mọ̀ tó ń ṣe? Ẹ má hesitate láti contact Mummy Anna Mayowa lórí 07957116232 fáwọn ginger yín. Ẹ má hesitate rárá. This is Mummy Anna Mayowa live from United Kingdom tó ń sọ fún yín pé ginger is available. May God bless you. Kí lorúkọ bọ̀dá yìí? Mr. Adédọjà, Adédọjà, ṣe wà? Okay sir, ẹ ṣé gan. God bless you. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ contact. Ẹ pè wá sórí 07957116232. Ẹ bá wa fi +44 sí. Ẹ ṣeun gan, God bless you. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ginger is available. Don't hesitate to give us a call on 07957116232. Ṣé kò yé yín sìn? Ẹ pè wá sórí phone number wa. Ginger is available. Ṣé ti yé yín? Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tá à ní. Mo ò tí rí nǹkan tẹ́ ẹ fẹ́ tá à ní. Ẹ má gbàgbé, a ní Fanta. Ṣé ti yé yín? A ní Coke. Ṣé kò yé yín sìn? A ní Coke. Ẹ má hesitate láti contact wa tí ẹ bá fẹ́ ra kí lorúkọ ẹ̀, kí lorúkọ nǹkan tí wa tó ti fẹ́ tán? Semolina wa ti fẹ́ tán. A dẹ̀ ní Semovita náà. A ní Semovita, a ní semolina, a ní Fanta, a dẹ̀ ní Coke. A máa ń ta Coke. Ṣé kò yẹ yín sí? Ẹ má hesitate láti contact. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ti fẹ́ tán. Semolina, Semovita wa ó ti fẹ́ tán. Ṣé ti yẹ yín sí? Ẹ má hesitate láti contact wa. Ṣé ti yẹ yín sí? Tẹ bá fẹ́ ra wholesale semolina, ẹ tètè wá, 10 in a pack. Ẹni tí mò ń pè yìí tó gbé kọ́ yìí, ní kí ló máa bí mi jà? Máa gbé gbogbo àwọn semolina yẹn síta ń sìn, ẹ máa mọ nǹkan tí mò ń sọ. Mo ti ṣe. Rí ṣe ti rí bó ṣe wà? Ẹ ti rí gbogbo àwọn drink wa, ẹ ti rí bó ṣe wà. Ṣe ti rí? Is available. Ṣé ti yẹ yín sìn? Ṣé ti yẹ yín sìn? Ṣe ti rí? Five five ló wà nínú ẹ̀, 9.5 kg semolina. Ti green one yẹn nìyẹn, kò í ṣe ti yellow one yẹn. Ti green one yẹn nìyẹn. A dẹ̀ ní Semovita náà. So ẹ má hesitate láti contact wa. Wholesale la ní. A ní bíi five bag ló wà nílẹ̀ sí 9.5 kg, that's 10 kg. Ṣé ti yẹ yín? Five bag péré ló kù sí. Five bag àwọn ilé báyìí, five, five, five. No, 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 no. Ẹ ti rí bó ṣe wà yìí sìn ló wà nínú ẹ̀. Bí bó ṣe wà yìí, bíi four ló kù, bíi four bags, bíi four bags, yeah, four to five bags ló kù. Ṣé ti yẹn sìn? Semolina ti fẹ́ tán. So tó bá ti tán, ẹ má sọ pé Anamaya ọ̀gá ló máa gbé mi wá. No, it's not about rush. Ó ti yẹ yín, kò sí rush nínú yẹn. Ṣé ti yẹ yín? Àti ní ọ̀fadà rice because àwọn ọmọ tó máa ń bá wa clean ẹ̀ wọ́n lọ fún holiday. Mi ì dẹ̀ fẹ́ lọ pe àwọn mọ́là. Àwọn èèyàn téèyàn lè bá sọ̀rọ̀ la máa ń lò. Wọ́n máa wá sí ibi tá a ní, because a ní bíi storage kan tí mo gbà ní Nàìjíríà yẹn, tá a máa ń kó gbogbo ọjà wá sí. Ó ti yé yín sìn. So wọ́n máa wá síbẹ̀, wọ́n máa ṣá, wọ́n máa clean ẹ̀ dáadáa. A ṣẹ̀ṣẹ̀ máa wá dì sínú bag. Àti ìṣe ọ̀fadà, we don't have ọ̀fadà at the moment. Ọ̀fadà is not even priority for now. Ó ti yé yín sìn. So we have drinks, we have all Nigerian drinks. Ẹ má hesitate láti contact wa fún gbogbo all Nigerian drink ta ní pátápátá. Ṣé kò yé yín sìn?
A ní gbogbo all Nigerian drink. Ṣé kò yẹ yín sìn? Ó ti yẹ yín sìn, máa gbélé náà síta ń sìn. This is our, ẹ ti rí àwọn Fanta wa. Fanta mi lẹ̀ ń wò yẹn. Ẹ ti rí Fanta mi. Tá bá pè nǹkan ní pallet, ẹ ti rí pallet. Ẹ ti rí yẹ pallet lẹ̀ ń wò yẹn. Máa gbé sórí péjì mi sìn. Ó ti yẹ, mo ti ṣe fídíò ẹ̀. Ẹ ti rí yẹ ọ̀nà tí a máa ń gbà wọlé nìyẹn. Ẹ ti rí yẹ ọ̀nà kínkínní ẹ nìyẹn. Ẹ ti rí. So ẹ má hesitate láti contact wa. Fanta àti Coke lẹ̀ ń wò yẹn. This is United Kingdom. Ṣé ti yẹ yín sìn? Ẹ má hesitate láti contact wa. A ní pọ̀nmọ́ Ìjẹ̀bú. Ẹ ti rí àwọn pọ̀nmọ́ Ìjẹ̀bú. A ní pọ̀nmọ́ Ìjẹ̀bú. Pọ̀nmọ́ Ìjẹ̀bú yín, gbogbo pọ̀nmọ́ Ìjẹ̀bú tó kù lélẹ̀. Gbogbo pọ̀nmọ́ Ìjẹ̀bú tá a jọ ṣe níjọ́, mo rántí láìpẹ́ last week Saturday tá a jọ ṣe ń jẹ Saturday, gbogbo bọ́ọ̀sì pọ̀nmọ́ Ìjẹ̀bú tó kù lélẹ̀. Gbogbo nǹkan tó kù lélẹ̀. Nǹkan yìí nìkan ló kù. Ó ti yẹ yín sìn. Pọ̀nmọ́ Ìjẹ̀bú tó kù lélẹ̀. Ó ti yẹ yín. Pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ń bọ̀ lélẹ̀. Ẹ jẹ́ ń fi ọ̀dọ̀ ọmọọṣẹ́ mi hàn yín. Ẹ ti rí gbogbo pọ̀nmọ́ Ìjẹ̀bú tó máa gbé wá lọ́la. Pọ̀nmọ́ Ìjẹ̀bú, ẹ ti rí gbogbo pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ń bọ̀ lélẹ̀. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ nìyẹn. Ẹ ti rí gbogbo ẹ̀ ńlẹ̀. Gbogbo pọ̀nmọ́ Ìjẹ̀bú nìyẹn. Ẹ jẹ́ ń fi hàn yín gangan. Kò ní yé yín bẹ́ẹ̀. Gbogbo pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ń bọ̀ lélẹ̀. Ó pọ̀ jù báyìí lọ, but ẹ ní understand ẹ̀. Ó pọ̀ jù báyìí lọ. Tí màá gbé kọ́ yìí. Oh shit. Ẹ tí gbogbo pọ̀nmọ́ Ìjẹ̀bú, ó pọ̀ jù báyìí lọ. Ẹ jẹ́ máa fi hàn yín. Ẹ jẹ́ máa fi hàn yín lọ. Ó pọ̀ gan-an. It's a lot. Tí bá sọ pé nǹkan lot is a lot. Ó ti yé yín sìn, is a lot. Ó ti gbẹ, ó ti ready. Ó ti gbẹ gan-an. Gbogbo ẹ̀ máa dé sí UK lọ́la. So guys, ẹ má hesitate láti contact wa. Ṣé kò yẹ yín sìn? Pọ̀nmọ́ Ìjẹ̀bú, gbogbo pọ̀nmọ́ Ìjẹ̀bú tó kù lélẹ̀. Ọlọ́run máa jẹ́ àná hypertension. But ìkan máa wọlé délé ní ṣá. Ìkan máa wọlé délé ní. Ní Thursday. Ọlọ́run máa jẹ́ àná hypertension pọ̀nmọ́ Ìjẹ̀bú. Ní gan, ní gbogbo kọ́lì mi ní ìjà tí dandan ní kàn. Like náà máa ní la. Ṣá máa ń ta òsè sí ginger ni. À ń ta òsè sí ginger. Ṣé mo ti ta òsè sí ginger fún yín rí èèyàn? Ṣèbí once ni mo ta ginger ní £22. Ẹ dẹ̀ wá sọ pé mo ta ní £20. Pé mo ti ta ginger ní £20. Ẹ gbà mí kẹ̀. Nígbà tẹ́ wá lọ ra fake ginger, ẹ wá ń fi kan ra mímì. Nínú mi bá ti yọ sí yín, màá gbé kọ́ yín. Because lọ́wọ́lọ́wọ́ báyìí, I'm angry with you. Màá gbé kọ́ yín. Nínú mi bá ti yọ. Ah. Ẹ lọ ra fake ginger. Ẹ wá ń sick mọ́mọ́. Ẹ wá fẹ́ fi ìkan ra fake ginger tẹ́ lọ rà. Ginger tí ò da, àsán omi. Ìbóhun lélẹ̀, ta ṣẹ̀ṣẹ̀ já tuntun yìí sìn. Tó máa tán sìn sìn. Èèyàn kan ṣoṣo wá gbé báàgì márùn lọ gbé láàárọ̀ yìí. Èèyàn kan ṣoṣo, only one person la gbé báàgì márùn fún 25 25 pound náà dé lọ́tà. Ginger lélẹ̀, ilé yẹn ò ṣe fake, direct from beginning ni. Torí tàbá ti lè sọ̀rọ̀ sí yín padà, yóò mí ni pé the customers always right. Torí ẹ̀ àní lè sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ sí wa bíi pé ajọ́mọdọ̀. Kódà ẹ mọ̀ pé ó máa ń bú mi, ó máa ń dùn yàn pé èèyàn ní lè dá yín lóhùn pé ó pè yín kẹ́ máa èmi náà mọ ìní gbé kọ̀ yín tì. Ginger wà, ó wà available. Ẹ má hesitate láti kọ́.